Olólùfẹ́ mi ọ̀wọ́n. Jẹ́ ká gbómi ìfẹ́ kaná, ká kó ohun tó dùn sínú omi ìfẹ́, ká dìjọ jẹun ìfẹ́ kó dùn mọ̀ràn ìmọ̀ràn yín, ká wá fìfẹ́ bára wa lò gẹ́gẹ́ bí ìfẹ́ dayọ̀ òun ìfẹ́ dọ́lá ọmọ wọn nífẹ̀ẹ́ ò dáyé.
To a friend that came around, that his name is Rewole, and he has brought Ire to this house.
To good health.
I keep seeing the same guy in my dreams.
I hear for big time.
Wọ́n ní medical mi ò lè mọ̀.
No, no, this is not real.
Ìgbọ̀nsẹ̀ kékeré tí àwọn gbẹ̀gìrì ẹni ká ló ní ká máa jẹun lọ. Tójú bá kú ń bẹ̀, ṣọ́kàn lè kú ń bẹ̀.
Can you just keep this explanation to yourself, please? Oh, please!
Because you're my friend, you're my love. So kí wá affect future mi torí tiẹ̀.
Tí n bá lọ tán, tí Ire bá keep ẹ̀ company, wàá gbàgbé ara ẹ̀.
The only thing that you can do for me right now is 2 weeks straight. Oh, ní lọ́lé, no phone call, nothing.
2 weeks?
Mm-hmm.
Another 2 weeks.
Ìyàwó yín ti lóyún ọ̀sẹ̀ 3.
Oyún.
Sọ fún mi, ń bọ̀ lọ sí pé inú ìran wa wípé onírádàràdà onínàbí báyìí wà nínú ìran wa.
I still can't wrap my head around this mystery of life. Then, please, marry me.
Ṣèbí lẹ́yìn ètùtù tí mo ti bá wọn gbé, ikú ti ré lórí wọn.
Bó o bá sọ pé o ò ṣe mú láàrin àwọn méjèèjì, ikú dénú.